Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ajé ajé dúró.
Ẹ pẹ́ fún wa o.
Lọ bá Sòókò láìkùn wọn àti fún wa.
Asante sana.
Owó Sòókò ni mo ná, kò ní mo ná Brazil.
Bẹ́ẹ̀ni.
Ajé ni o, ajé ni o, ajé.
Asante sana.
Ajé ni o.
Bẹ́ẹ̀ni.
Ajé, ajé ògógó ló sọ.
Báwa àròdẹ.
Ẹ ṣé o, Sòókò láìpọ̀, ẹ ṣé. Wo tó bá ti kúrò lọ́dọ̀ Sòókò, wà lọ sọ́dọ̀ àwọn ìyá lóde kó lọ gbajé.
Ah.
Wàá dọ̀dọ̀ bàbá wa kábíyèsí ọba Alexander MacGregor Olùlàhùn, Olùlàhùn tí ìlàhùn. Mo kí kìnìún onílẹ̀, kìnìún onílẹ̀, Kìnìún onílẹ̀ Stephen Àjọsẹ̀.
Ó pọ̀.
Ẹ̀jẹ̀ kúrò lọ́nà fún kìnìún onílẹ̀, kìnìún onílẹ̀ Stephen Àjọsẹ̀, kìnìún onílẹ̀, kìnìún onílẹ̀.
Lánàá.
Kìnìún onílẹ̀, ẹ jẹ́ kí bàbá kọjá, ẹ jẹ́ kí bàbá ráyè kọjá. Steve Àjọsẹ̀, kìnìún onílẹ̀, kìnìún onílẹ̀, ọmọ wọn lẹ́sẹ̀ odò, kìnìún onílẹ̀, káyèsí, kìnìún onílẹ̀. Mo kí bàbá wa kábíyèsí ambassador kábíyèsí báyọ̀ lọ. Kìnìún onílẹ̀. Mo kí àwọn tó gbé bọ̀ dání. Ẹ ní ṣìnà. Ẹ lọ bá bàbá wa kábíyèsí Alexander MacGregor, ẹ lọ gbowó ajé lọ́wọ́ wọn. Bàbá wa kìnìún onílẹ̀ Steve Àjọsẹ̀ àti bàbá wa kábíyèsí ambassador àtàyè. Ẹjọ́ ẹ̀yọ́ onílò, ẹlùlù, ẹlùlù, ẹlùlù fún wọn ká gbowó yín, ẹlùlù ká gbowó yín. Ẹ bá ẹgbẹ̀rún yín.
Ìdúró nílẹ̀.
Ẹ jẹ́ kí àwọn onílù Ahmed, ẹlùlù fún kìnìún onílẹ̀, ọmọ wọn nílàjẹ lẹ́sẹ̀ odò.
Ìlàjẹ ayé máa fúgè.
Bàbá wa kìnìún onílẹ̀, ayé máa fún gbé kìnìún onílẹ̀. Bàbá wa kìnìún onílẹ̀, ayé máa fún gbé.
Ayé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.